Harnessing indigenous knowledge for youth empowerment.
I am Honorable Prince Raji Rashid. I'm one of the community leaders, and at the same time, I'm the Olori Ebi, that is the head of the family, of the largest family in the Itoikin community, which is Raji family. I want to still lend my support and make sure that Nigeria become a better place where everybody can be self-employed. Yes, with people doing all this kind of job. The last time we sat down here, we discussed a lot about their needs.
Yes.
How they can be brought up, how they can be developed, how they can be empowered to make sure that the job that they are doing, they can as well train a lot of people up.
Empowered.
Like me, I said it that day. I said I can enter swamp here and kill fish. I can dry fish very well. And at the same time, even after that our discussion, madam, I can tell you authoritatively that I was able to export fish, dry fish, to London, crayfish, crab, and other seafood.
Wow.
And I make Yes, I make small, small money from there.
Exportation.
And I dry the fish by myself. I do it inside my compound here.
You said so.
So from there, I'm making another end means. From there, Yes, I'm making a little income.
Stream of income.
And that income that is coming, it is an additional to what I have. It is not a minor. So therefore, I want to encourage us that we should not relent on this effort that we are doing.
Project
Let us make sure that a lot of people are empowered, a lot of people are being trained so that we can reduce poverty alleviation in the country. Government cannot do it alone, but collectively, we can all put heads together and make sure that we support government.
Bẹ́ẹ̀ni.
Lọ sóko, à á bẹ́, tá bá ti bẹ́, Tá bá ti wú, à á gbé
Àkọ́kọ́ wù. Ṣé machine ló bá yín bẹ́?
Ó ti ò wá ọwọ́ la fi ń bẹ́.
Ọwọ́ la fi ń bẹ́.
Báwo lẹ ṣe? Ṣé kò sí machine tó lè bẹ́ ni?
Kò sí machine tó lè bẹ́. Ọwọ́ machine náà.
Machine bíbẹ́ wà, machine àti bẹ́ gan.
Ṣé báwọn Chinese wọn kì í fọwọ́ ṣe tiwọn?
Machine làwọn yẹn ń lò.
Machine làwọn fi ń bẹ́.
Sóko ẹ̀yin ò lè afford machine yẹn.
Tẹ bá rí, tẹ bá fún wa, máa gbà. Tẹ bá ní, tẹ bá fún wa, máa gbà.
Ó ní àwọn nǹkan ìbílẹ̀ tẹ́ ń lò nídìí iṣẹ́ fufu ṣíṣe yìí?
Ọ̀bẹ.
Àdá, ọ̀bẹ.
Àdá, ọ̀bẹ.
Ṣé ẹ̀yin fúnra yín lẹ máa ń bẹ́ ni?
Bẹ́ẹ̀ ni.
Àbẹ máa ń gbà àwọn èèyàn síṣẹ́?
A máa ń gba èèyàn bá wa bẹ́ẹ̀ ni.
A máa ń gbàyàn láti bẹ́.
Tá a bá rí èèyàn tó máa bá wa bẹ́, a máa fún wa bẹ́.
Èló làwọn tẹ̀ ń gbà yẹn máa ń tẹ̀ máa ń gbà síṣẹ́ yẹn, èló lẹ máa ń san fún wọn lójúmọ́?
Ojúmọ́ kọ́, per bag.
Per bag ló máa ń
Ok.
Per bag is 300.
Náà máa fi peel ẹ̀.
Bag of rice fún any bag of rice.
Tó bá yẹ pé báàgì flour, ó tún depend.
Báàgì flour is 500.
Báàgì flour yẹn 500.
Báàgì flour 500.
Ti rice yẹn
Rice 300.
Ṣóòótọ́ lẹ máa ń dọ́gbọ́n sí, tẹ máa ń fi àwọn kọ̀ọ̀kan sí? Torí wọ́n láwọn kan, àwọn onífùfù kan, wọ́n ń dọ́gbọ́n sí kó lè tètè rọ̀.
Lóòótọ́ wọ́n máa ń dọ́gbọ́n sí o níbòmí o, but níbí yìí o, àwọn ò mọ̀ ń pa o.
Tó bá yẹ pa ti tàwọn láfù wa ni.
Mo ní láfún.
Wọ́n máa ń dọ́gbọ́n sí i níbòmíì, but níbí báyìí o.
Ẹ jọ̀ọ́, kí lẹ máa fi ń preserve ẹ̀? Kí lẹ máa fi ń preserve ẹ̀?
Kó má tètè bàjẹ́.
Kó bàjẹ́.
Nylon.
Nylon.
Bí bó ṣe wà ń
Bó ṣe wà yìí, tẹ bá lo nylon tuntun, tẹ lo àpò tuntun, kò sí kẹ́ dé síbẹ̀, 10 years ó máa wà ń bẹ̀.
Kò ń ṣe náà àpò yìí nìkan ló wà.
Nylon.
Nylon pure white.
wà
Kí kọ̀ọ̀kan má ṣe nylon.
Má ṣe, ó máa wà ń bẹ̀.
Tí kọ̀ọ̀kan bá ṣe nylon
Bá lè mọ̀ pé ẹ ní nylon, ẹ lè fẹ́ ṣe stress, ẹ fẹ́ kọ̀ rọra.
Nylon yẹn
Nylon yẹn gùn bí àpò.
Ó lo one month.
Á kọ̀ wà ń bẹ̀.
A filẹ̀ sínú drum, àwa bomi.
Tẹ wá bomi sí.
Omi yẹn wà lórí ẹ̀.
Tó bá tún pẹ́ ọ, tẹ bá wò pé bóyá omi yẹn tún pẹ́, ẹ tún sieve omi yẹn.
Bí ìgbà téèyàn fomi sórí
Ó máa
Ẹ tún sieve omi yẹn kúrò, ẹ tún change omi yẹn. But tó bá wà ní omi yẹn, ó máa já.
Starch, báwo lèèyàn ṣe fẹ́ rí wò dáadáa?
Starch yẹn máa reduce, but tó bá wà ní àpò yẹn, kò lè reduce.
Tó bá wà nínú àpò yẹn, tó dáa jù tó bá wà nínú àpò nylon yẹn tuntun.
Tẹ bá stack ẹ̀ sínú
Bó ṣe wà ní àpò yìí.
Tẹ́ bá ṣe, ẹ lè sí délẹ̀ tí omi sí kankan tó máa wọ̀.
Bí orí ẹ̀ ṣe wà lókè yìí.
Tó bá wà nínú omi yẹn bí ọ̀sẹ̀ kan bọ́sẹ̀ 2, ó máa reduce starch.
Ẹ fún ní biro, ó lè sign.
Wọ́n ní ká máa gbọ́wọ́ sí ni.
Okay.
Ẹ fọwọ́ sí dáadáa.
Badmus. Jẹ́ ń tẹ̀ka.
Important thing ta need ní vehicle, torí láì rí mọ́tò, gàrí ò lè délé.
Torí náà ni mo ti sọ.
And fùfú ìkẹdẹ̀rẹ̀ target ni. Tó bá ti lè wọ mi on that very day, the second day ó máa bọ́ sí grinding.
Kò ní melt, ó máa bọ́ sí grinding.
Kò ní melt.
Bẹ́ẹ̀ ni.
Ìdí tí àwọn ẹlòmíì ṣe máa ń lo chemical fi máa ń soak ẹ̀ so that á lè melt, but àwọn ò kí ń lò ó.
Àwọn kì í lò ó. Torí ẹ̀ la ṣe máa ń sọ pé
Wọ́n lò ó, wọ́n lò ó, but èmi ò.
So if the cassava did not enter water the same day, it gets toughened.
Same day, yes, the second day.
Yes, it will not melt.
That is why some people use
Use chemical, yes.
Indigenous fufu making entrepreneurs, and they have been doing it for over a decade, some 15, some 20 years, and some 10 years, and is their means of livelihood, and it pays them. But they have some issues and challenges. When asked how were they sourcing from raw materials, the cassava to process the fufu, some said they buy it in portions, some said they buy it in bags, some said they buy it per plot. But the one they prefer most is the one that is into portions, because they will see what they are buying. But the one of plots is like a black market. You don't know what you are going to meet after uprooting it. And so far so good. They said it's the way they preserve it, and it can last up to 1 month without it getting spoiled. And they make money from it. Then they can do whatever anybody that is into business is doing, they can also do it. But the access to financial capital is the major problem they have here. Access to loan, because they obtain, most of them get their loans from online borrowing facilities or LAPO, as in Live Above Poverty organization gives them loan at exorbitant prices, and they have to pay. They have to pay it. But if only they can have support from any quarter that can make lending easy for them, they will not mind. They will pay them, they can, because through it they raise their children, they raise everybody. The single mom among them find it tougher than the people that are under their husband.
Because of too much responsibility. And so despite they ferment it, we are still going to capture that place as the fermenting drums. That's the fermenting sections, and it's a seasonal product also. It's a seasonal food that when they are in the peak of their season, people even deposit money to buy. But if they are out of season, it might not be like that. But if they are in season, even before you buy the cassava, they must have paid for the fufu in bulk. Some buy in fresh, some buy processed ones. And this is what they live on. This is what they live on. It's what they have been doing over the years, and they are happy doing it. But their major constraint is mobility, because at times they go to the farm to buy cassava, they will not even see transportation home. And it will be too heavy for them as ladies to carry it. Mobility is a problem. Access to financial capital is a problem. And if they produce fufu and no customer is forthcoming, the fufu gets spoiled. That's a waste for them. It's not a profit. When they were asked what they really needed to upscale this business, they said access to financial capital, access to mobility, as in for them to buy cassava from the farm and see vehicles to transport it down to the town here, then grinding machine, then peeling machine, because
Ṣé ẹ lè sọ ni ojú ń tì mí ni? Jẹ́ ẹ padà dúró dájú ẹ̀.
Ẹ̀yọ́ rẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ní sòkú lò.
as at now, they hire manual labor to peel it for them per bag, and a bag, a full bag, the children or the younger ones they will employ will take between 300 and 500 naira per bag.
Máa bá wọn sọ tọ́wọ́ lè ẹnu mi gbó ṣáká. Ẹ̀yà dúró ẹ wọ́n ní pé máa dúró, ẹ máa sọ orúkọ yìí, ẹ máa sọ ẹ máa sọ bẹ́ẹ̀ ṣe ń ṣe pé ìyá tó ti rẹ́rìn yó.
So, but if there is machine to do that, that will ease the stress of the job.
Mo ti sọ fún lẹ́lọ́mù yìí, máa kó lẹ́lọ́mù wáyẹn, náà sọ fún
That will ease the stress of the job.
Bẹ́ẹ̀ ṣe wá yìí sìn, ẹ ti wá, ẹ rí pé ẹ wá bá wa direct ni. Tẹ bá dẹ̀ ní àwọn nǹkan kan tẹ fẹ́ fún wa pé ó da ẹgbàá ọkẹ́ fi máa support ara yín o, kẹ rọra wá fún wa láàrin wa ń bì báyìí.
Wọ́n fẹ́ gbowó máa ṣìnà sí tẹ̀sí sọpọ́ọ̀tì o láàrin wa bí.
Torí tó bá dé sí àwọn ibi tó ń dé sí, a lè rí gbà.
Tó bá dé sí ibi tó ń dé sí nílùú àní rí o.
Wọ́n máa gbẹ́sẹ̀ lé ní.
Torí àìmọye interview tó ti wá interview wa tá a dẹ̀ máa ń gbọ́ pé wọ́n ń gbé wá táyọ̀ òdẹ̀ kàn wá lọ́wọ́.
Tó ti wá ṣe fún àìbá yìí tájà máa ń gbọ́ owó tó bá jẹ́ pé wọ́n ní fún wa.
Wọ́n tẹ̀ ti fídíò wa lọ tó ti gba nọ́mbà wa.
Wọ́n ní fún wa torí ẹ̀ mo tó bá ipá àwọn tó kù mí ni mo bẹ́ ṣe ń bọ̀ láyọ̀ tó sọ pé kiri wa mo sọ pé àní gbà nítorí pé àyè bàbá sí bọ́lá tó ti wá ṣe fún àgbà tó wá fowó kọ́ wa gba owó wọ́n ní fún wa tá ní rí
Tí ò ń kàn wá lọ́wọ́.
Yes,
kankan.
Tátẹ̀ ní rí.
èmi ni mò ń tẹ̀ ó fẹ́ sọ.
Kó má bàa rí bẹ́ẹ̀, kó má dà pé ó máa tún di ọdún tó bọ̀ wọ́n mi máa wá a máa lé wọn.
Ṣé bá mọ̀ ẹ ní nǹkan tẹ fẹ́ fún wa o. Bẹ́ẹ̀ ṣe rọra wá bá wa yìí náà kẹ́ ṣe rọra wá fún wa.
If we need to give you anything, we should just come to you direct.
Yes.
Yes, our good.
But tó pé bóyá tó bá lọ sí bóyá kinní kan lóko kinní kan àbí gọ́ọ̀mẹ̀ntì àbí ṣíàmánì kan àbí àwọn
Lọ́nà àwọn àwọn olórí ìlú náà.
Wọ́n ní wọ́n máa tẹ̀rìn ni o, kò
yúùtù kankan, kò ní dọ́dọ̀ wa o.
Wọn ò ní fún wa.
ní dé bíbá yóò máa tẹ̀ mọ́lẹ̀ ni o.
Kò ní débí o.
Àìmọye nǹkan tó ń wọ̀ lùi. Wọ́n ti bí ó ti tán mẹ́ta tó ti wá síbí.
Wọ́n fún wa, a kẹ̀ mọ̀ pé wọ́n fún wa.
Tọ́run tó dẹ̀ máa gbé nǹkan yẹn wá.
Tó yẹ kó bá wá báyìí wọ́n fún wa,
Lọ́wọ́.
Àwa là ń hustle fúnra wa.
bọ̀ kò ń kàn wá lọ́wọ́. Etí la fi máa ń gbọ́.
Àwa là ń hustle fúnra wa.
Anything that we will give you, we are not going to send a third party.
Yes.
It's going to come from me.
Yes.
Direct.
Okay.
Mi lọ bá anybody láàfin kankan sí láti gba gbogbo information tí mò ń gbà yìí. Ẹnu yín lẹ fi ń sọ tí mo dẹ̀ ń bá yín sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So tí a bá ní nǹkan kan táwọn tó ń rán èmi náà ṣe, those that send us out on this project, whatever plan they have for you, I will come, I'll be the one to come and deliver it to you. Ṣé ti ń gbọ́ mi?
Ẹ ṣeun ma.
Èmi ni mo máa deliver ẹ̀ fún yín.
Torí ẹ̀ mo ṣe ya tètè ya fẹ́nu mi ya kọ́kọ́.
Even ìjókòó wa yìí láyé ọ̀tọ̀. Kì í ṣe ká má mú pure water nídìí ẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n. But n tó ju pure water lọ, Ọlọ́run á jẹ́ ó dé bá wa láyé. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
So I've been in this fufu business for about 20 years now.
Wow. So, tó bá ní pé, what is success to you in this business? If they say somebody is successful, what is success to you?
At times in this business, at times we used to profit, and at times we used to short.
Mm, mm.
So that is it.
So what are the equipments you need that will make you know that you profit more?
Yes, what we need, that we need peeling machine.
Okay.
Yes, because at times if we go to farm, if we come back, and this cassava, we need to peel it that very day that will come from farm.
Mm, okay.
But if to get to the second day, it will not melt.
Mm, mm,
Even if we soak it, it will not melt.
mm.
Now we will now go and grind it again.
Wow.
So we need grinding machine.
So you need machine.
We need grinding machine.
Okay.
Then vehicle that will be bringing it to us.
All right. All right. Thank you very much.
Cassava waste, the peel. These ones are cassava peels, and they can be processed also for swallow. That they have a way of soaking it and removing the back cover and wash it clean, dry it and blend in dry form, and it becomes swallow. They just be turning it for swallow. So automatically what they are trying to say is that no part of cassava is wasted. No part of cassava is wasted. Fantastic.